Happy birthday, Tọ́pẹ́ Adétókun olóríire.
Ọlọ́jọ́ ìbí ṣọmọdá gọ́jọ́gọ́jọ́ mo kí ẹ.
Aláṣẹ Kmax tó ń bẹ ní Wolverhampton, UK ló wà.
Ọlọ́jọ́ ìbí ṣọmọdá gọ́jọ́gọ́jọ́ mo kí ẹ.
Ọmọ wọn nìbàdàn lolúyọ̀lé ṣá máa dá gọjọgọjọ.
Ọlọ́jọ́ ìbí ṣọmọdá gọ́jọ́gọ́jọ́ mo kí ẹ.
Àyà Sanmi Adétókun tí mo bá ròde, mo kí ẹ dáadáa yé.
Ọlọ́jọ́ ìbí ṣọmọdá gọ́jọ́gọ́jọ́ mo kí ẹ.
Ọlọ́jọ́ ìbí Tọ́pẹ́ Adétókun, ìjó ti yá sẹ́.
Ọlọ́jọ́ ìbí ṣọmọdá gọ́jọ́gọ́jọ́ mo kí ẹ.
Ọlọ́jọ́ ìbí ṣá máa gbóhùn lẹ́nu mi dáadáa. Omi Abel ló ní kí ẹ, ó ní kí ẹ dáadáa. Ó ní okú àdúró tì láti ìgbà dé ìgbà. Àjọṣepọ̀ kò ní bàjẹ́ lọ́nà lọ́wọ́ wa. Bóyá Topsy Dúdú máa sọ wípé "Ah, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń dúpẹ́. Ah, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń gbé ọ̀gá. Dádì, tẹ́wọ́ gbà yín mi, ọba mi olóore. Ah, a ní tẹ́wọ́ gbà yín mi, ọba mi olóore." Ó yá, sọ̀rọ̀ sókè jọ, mo mọ rírì rẹ.
Torí náà ni mo ṣe dúpẹ́.
Látọmọ wọn títí dàkókò yìí, Ọlọ́run ló bá ẹ ṣe.
Torí náà ni mo ṣe yọ̀.
Àwọn Bùnmi Abel àti Bùnmi Sọlédolú.
Ọba mi olóore. Tẹ́wọ́ gbà yìí, ọba mi olóore.
Oyè ọlọ́jọ́ ìbí sáré wá forúkọ lọ́rùn ya sọ wípé àní mo wá dúpẹ́ bàbá fún oore ńlá rẹ̀. Mo wá dúpẹ́ bàbá fún oore àánú rẹ̀. Ìgbà táyé yọ mí, ẹ̀yin láàbò mi. Ìgbà táyé kan mí, ẹ̀yin mo sàtọ̀. Jésù mo mọ̀re, ẹ kú ìtọ́jú.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Àní
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀re.
Ọlọ́jọ́ ìbí, ikú ò ní pa ẹ́, àrùn ò ní ṣe ẹ́, àsùnwàgbò ní pẹ̀lú ọ̀nà lọ́rùn ọba. Àwọn Bùnmi Abel àti Bùnmi Sọlédolú tó ń bẹ ní Dublin. Bùnmi Abel ló ní kí ẹ dáadáa, ó ní kí ẹ dáadáa, ó yá máa gbọ́, ó tún sọ wípé "Ah, ó ṣe ohun tuntun láyé rẹ kò dáwọ́ dúró. Àánú ni wọ́n rí gbà. Ó ṣe ohun tuntun láyé rẹ kò dáwọ́ dúró. Aráyé kan wá bá ẹ yọ̀, kí ló ṣe?
Ó ṣe ohun tuntun láyé rẹ̀ kò dáwọ́.
Ọlọ́jọ́ ìbí.
Àánú ni mo rí.
Aláṣẹ Kmax tó ń bẹ ní UK.
Aráyé ẹ wá bá ẹ yọ̀.
Ó yẹ sọ wípé ẹ wá bá mi gbé ìgbà ọpẹ́ o sọ́ọ̀bà ògo. Ọlọ́jọ́ ìbí, ijó ẹ̀dá. Àkàn wá bá ẹ gbé ìgbà ọpẹ́ o sọ́ọ̀bà ògo. Nítorí pé ìwọ lẹni táyé ti rò Topsy Dúdú wípé kò lè dá nǹkan ṣe. Ṣùgbọ́n orí àánú rẹ̀ gbà, Olúwọ̀run ló bá ẹ ṣe. Ẹlẹ́dùmarè ló ń bá ẹ ṣe látọmọ wọn títí dàkókò yìí. Ìgbà ọdún ọdún kan ní fún ẹ. Ọmọ ní jáde ṣe lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba mímọ́. Òní kú léwe, òní kú ní kékeré. Àsùnwàgbé oníkan ẹ̀ lọ́nà lọ́rùn ọba. Ó yá máa gbọ́ a lóní onídúró mi ẹ ṣeun o. Alánú mi ẹ ṣeun o. Torí pé ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun o.
Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi ẹ ṣeun o.
Àyà sọ mi tí mo bá ròde máa gbọ́.
Ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Topsy Dúdú.
Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Oh pretty pretty mama.
Onídúró mi ẹ ṣeun o.
Bóyá máa gbọ́ Sámì lónìí ohun tí lọ fáìn jù. Ògo Olúwa mi yọ ó ń yọ lára rẹ̀ o. Ọlọ́jọ́ ìbí Sámì ló sọ wípé ó mà ti lọ pretty jù.
Ìbàdàn tí mo bá ròde. Àwọn Bùnmi Ebel tí mo bá ròde. Ọlọ́lá gbajúmọ̀ mi yóò ṣeun. Àyàsánmi Adétógún tí mo bá ròde. Àníyàn ọlọ́lá gbajúmọ̀ mi yóò ṣeun. A ní máa gbọ́ ìwọ lọ̀rọ̀ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìwọ lọ̀rọ̀ tó ń sọ lọ́wọ́lọ́wọ́. Bóyá kọ́lọ́run máa ṣe rẹ ní kòsíkòsí, èyí tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tí kò lówó lọ́wọ́.
Ọlọ́run má ṣe ẹ́ ní kòsíkòsí, èyí tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tí kò lówó lọ́wọ́.
A ní kọ́lọ́run máa ṣe ẹsẹ̀ ní kòsíkòsí o, èyí tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tí kò lówó lọ́wọ́.
Ọlọ́run má ṣe ẹ́ ní kòsíkòsí, èyí tó ṣiṣẹ́ ṣiṣẹ́ tí kò lówó lọ́wọ́.
Tún sọ wípé bàbá ti pàṣẹ ìrọ̀rùn sínú ayé rẹ, bàbá pàṣẹ ìrọ̀rùn sínú ayé rẹ, bàbá.
Káyé rẹ̀ dùn mínímíní bí omi àfọ̀ òwúrọ̀ pọ̀. Káyé rẹ̀ dùn títí dalẹ́ kí wọ́n má mọ̀ sí mọ́ yàrá ayé rẹ̀.
Ó yá, máa gbọ́ happy birthday
To you,
happy birthday
to you,
happy birthday,
happy birthday, happy birthday to you.
May the good God bless you. May the good God bless you. May the good God